Ní ọ̀dọ́mọbìnrin kan ní ìjọ mi.
Anytime I come from program,
Ní gbogbo ìgbà tí n bá ti wá fún ìpàdé, tí n bá ti ń ṣe ìpàdé,
if I'm doing a program, he will say, "It's too small, he has not got power."
A máa sọ pé mo kéré, mi ò tí ì ní agbára.
I start praying.
Mo bẹ̀rẹ̀ sí ń gbàdúrà.
If I go to mountain, I come back.
Tí n bá lọ sórí òkè, tí n bá padà dé.
She's a marine, strong marine witchcraft.
Ó jẹ́ àjẹ́ inú omi.
And I invite somebody to my church.
Mo wá pe ẹnìkan wá sí ìjọ mi.
As the person lay hand on him, the man of God
Nígbà tí ìránṣẹ́ náà dáwọ́lé obìnrin náà, ó sì ṣubú.
His neck bend.
Ìránṣẹ́
The neck of the man of God bend.
Ọrùn ìránṣẹ́kùnrin náà ó yí sọ́tún, ó yí sórí kejì.
We begin to beg her.
A bẹ̀rẹ̀ sí ń bẹ obìnrin náà.
We have two types of men of God.
A ní oríṣi àwọn ìránṣẹ́ Ọlọ́run méjì.
We have those who are theologians.
A mọ àwọn, a ní àwọn tí wọ́n mọ ìjìnlẹ̀ ìwé mímọ́, tí wọ́n gboyè rẹpẹtẹ nínú ìwé mímọ́.
They have PhD in philosophy. They can polish you with their mouth,
Wọ́n lè fi ẹnu wọn láti tún ọ ṣe, ṣùgbọ́n kò sí agbára nínú wọn.
but there's no power. But the real one that have power,
Ṣùgbọ́n èyí tó jẹ́ ìjìnlẹ̀ tó ní agbára, wọ́n á wá Ọlọ́run.
they find God. There's
Àpọ́stélì, ọjọ́ àpọ́stélì, Apostolic Day ti balẹ̀ bàgẹ́.
Ṣe hallelujah méje níwájú èèyàn méje. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ó kéré o, ẹ kéré dáadáa.
Hallelujah. Èmi àwọn wòlíì tòótọ́ Ọlọ́run ìpè Àpọ́stélì Ayọ̀délé Babalọ́lá. Sí Ọlọ́run òye ńlá mi, sí Ọlọ́run Babájídé. Wàá kí hallelujah yẹn dáadáa bí ọkàn tó múre. Ẹni tó wà láyé nìkan ló lè kí hallelujah. Òkú ò lè ké mọ́. Tọ́mọ́ tún ní káwọn kan kí hallelujah yẹn kán dìde lórí àkéte àìsàn. Mọ́mì wá ké dáadáa kán lè kúrò ní òde. Ọlọ́run tí ó jẹ́ kémi àti yẹn wà ní ìdè. Ẹni tí ò ní lè kí hallelujah ní àkókò yìí. Wàá kí hallelujah yẹn dáadáa bí alààyè ọkàn. Bíbélì wípé ọkàn tó bá ti mọrin la ó mú ṣọ́ra. Ohunkóhun yòówù ká máa là kọjá tó gbé wa dé bí mọ́mì, by the way ni ìlà kọjá ni kò tó dúró wájú Ọlọ́run àlàyé. So mo fẹ́ ká kí hallelujah yẹn dáadáa sí Ọlọ́run májẹ̀mú yẹn. Hallelujah ńlá méje, ògo mẹ́ta kó tiẹ̀ wà ń bí ní àkókò yìí. A fẹ́ wà ń bí Ọlọ́run gbà fún wa. Àwọn kan plan ẹ̀ bẹ́ẹ̀ tí ò ṣeé ṣe. Ṣùgbọ́n tí èmi àti yín plan bá fẹ́ wà bí tọ́lọ́run dẹ̀ gbà fún wa, a máa darí gbogbo ògo yẹn padà sí i. Wà kí hallelujah ńlá méje, ògo mẹ́ta sí Ọlọ́run alààyè. Ó yá o! Hallelujah! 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 Ògo! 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 Ó máa kí ẹlẹ́ẹ̀kejì sí Ọlọ́run ọmọ. Ẹni tó wáyé tó kú fún ẹ̀ṣẹ̀ wa. Tí ò bá jẹ́ ti Jésù yẹn, mọ́mì mi àti Ọlọ́run mọ́mì tá a máa wà. Ọ̀pọ̀ ní wọn la jáde ní òòṣà. Ọ̀pọ̀ ẹgbẹ́ wa báyìí níbi tá a ti wá. Ọ̀pọ̀ ní wọn gbégún lánàá. Wọ́n ń jẹbọ oríta. Ojú wọn sì dúdú. Ṣùgbọ́n sí ẹni tó mú kí èmi àti ẹ̀yin mọ̀nà ìyè, tó mú wa sínú ìmọ́lẹ̀, tí ò jẹ́ ká máa bá wọn gbé ọmọ lanke ká, tí ò jẹ́ kó máa gbé ẹbọ oríta, tí ò jẹ́ kó máa gbé pẹ́pẹ́yẹ pọ̀, wá kí hallelujah ìsìn kó débi ibi ìtura. Torí pé Jésù ní ohun gbogbo yòówù kéèyàn jẹ́ láyé. Òun dẹ̀ nìkan ní solution tẹnikẹ́ni wá. Àkí hallelujah sí ọmọ ẹni tó kú ní Calvary, ẹni tó di adí ẹ̀gún, ẹni tó gba ìṣó ọwọ́ tó gba tẹsẹ̀, ẹni tó mu ọtí kíkan, ẹni tá a gún ní ọkọ̀ ẹ̀gẹ́, òun ló jẹ́ ká wà níbí. Wá kí hallelujah méje yẹn sí kó ṣe é fún iṣẹ́ ìgbàlà ọkàn ẹ, fún ìràpadà ọkàn wa tó mú wa débí. Hallelujah ńlá méje, ògo mẹ́ta sí ọmọ oyè. Hallelujah, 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 hallelujah. Ògo, ògo, ògo. Make sure pé ògo yẹn ń dún dáadáa. Ẹ̀mí àwọn wòlíì ló ń ké sí. Ó kú ẹlẹ́ẹ̀kẹta, àkétì ẹ̀mí mímọ́ tó ní ṣé àkókò yìí tí yóò bá fún àwọn bàbá wa ìṣe àní síbí. Òun ló ń gbaṣẹ́ yẹn ṣe lọ́wọ́ wọn. Òun ló ń tara wọn ń yọ àṣẹ tó ń rún àṣẹ sáyé wa tá à ń gbà jù sílẹ̀. Ẹ̀mí mímọ́ tó ní ṣe ayé wa tó yẹ kó ti sọ́ọ̀bù ayé wa ká tó débí. Má bẹ̀rù kó gbé ìlàkọjá kankan wá bí lẹ́nu, torí pé ẹ̀mí mímọ́ ti ṣe kí ni, ó ti débí ká tó débí. Òun ló níṣẹ́. Tó bá dẹ̀ ti ṣe, kò sí ẹni tó lè dá dúró. Wá kí ẹlẹ́kẹta yẹn dáadáa sí ẹ̀mí mímọ́, torí kó ṣe kí ni, ó ti gba iṣẹ́ ṣe already. Bíbélì mẹ́ta ni wọn òkè níwájú Serubábélì. Wọ́n nílẹ̀ lọ́wọ́ dilẹ̀ pẹ̀pẹ̀. Ogun ayé mi àti yín ti dilẹ̀ pẹ̀pẹ̀. Wà wá kí hallelujah méje ẹlẹ́kẹta yẹn dáadáa. Make sure kó kúrò lójú kan, kí ibi kó yà lọ́nà ẹ, ikú yà lọ́nà mi. Ohun tí ò ní jẹ́ kí n parí oṣù yìí, ọdún ìní ayọ̀ àti àlàáfíà. Make sure kó kí hallelujah orígun mẹ́rin àgbáyé ní kó fèsì. Fèsì ìlà oòrùn, fèsì ìwọ̀ oòrùn, fèsì gúúsù, fèsì àríwá. Hallelujah ńlá méje, ògo mẹ́ta kó máa ká ibi àníwájú wa. Óyè! Hallelujah! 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 Ògo! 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 Ẹ̀mí mímọ́ ẹ ṣé o. Ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára wa.
Ẹ̀mí mímọ́ ẹ ṣé, ẹ ṣé o. Máa ju owó yẹn sí òun nìkan lóníṣẹ́. Ẹ̀mí àwọn wọn ní tòótọ́. Ìwọ ni. A ní ẹ̀mí mímọ́ ẹ ṣé o. Ẹ̀mí àwọn wòlíì tòótọ́. Ìwọ sáà ni òkè gbẹ̀wẹ̀ o. Ẹ̀mí mímọ́ ẹ ṣé, ẹ ṣé bàbá. Máa ju owó yẹn sí òun nìkan lóníṣẹ́. Ẹ̀mí àwọn wòlíì tòótọ́. Hey! Kùtùkùtù ọlá o, bàbá mi ẹ̀rù jẹjẹ. Mímọ́ nínú mímọ́ mímọ́ tó ṣe é mímọ́. Olórí ayé ẹlẹ́gbẹ̀ẹ́ àjọbọ. Ọlọ́run ìpè àpọ́sítélì Ayọ̀ Babalọ́lá. Ẹ̀mí inú àwọn wòlíì tòótọ́. Àdáná fìnà jó, àdáná fìnà rẹ̀ra. Pátápátá ọlápòrògòdò nínú ògo. Èmi ni tí jẹ́ èmi ni. Èmi ni níwájú ogun. Èmi ni lẹ́yìn ogun. Arógun dádé o. Arógun yọ̀. Arógun má ṣojo. Ẹgbẹ̀lẹ́kú tí mi gbọ́ kìjikìji. Ọ̀pá kan wọ̀ kọ́ yẹ ọkùnrin ogun. Mímọ́ nínú mímọ́ o. Olójú iná. Alágbádá iná. Aláwọ̀ tẹ́lẹ̀ oòrùn. Mọ̀nàmọ́ná ti sọjọ́ ọ̀run kẹ̀rírí kẹ̀rírí. Ọlọ́run àwọn òkun. Ọlọ́run àwọn òkun. Ọlọ́run ọ̀sà. Ọlọ́run òkè. Ọlọ́run kékeré. Olú inú ọ̀run o. Àjàwọ́wọ́wọ́ oníjà àrá. Ọlọ́run Mósè Orímọládé. Ọlọ́run òye lámì. Ọlọ́run Babájídé. Ẹ máa ń ṣọwọ́ sọ̀rọ̀ àwọn ọba. Ṣọwọ́ sọ́lúdà ayé. Ṣọwọ́ sẹ̀ṣẹ̀dá ọ̀run. Ẹni tó ní kó kí ọwọ́ tó ṣe gbé. Ẹni tó ní kó sọ̀rọ̀ tó mọ́ ọmọ jáde. Ọ̀pọ̀ ló ti yàwó èsì gbogbo. Èmi inú àwọn ènìyàn. Èmi tó mi sọ̀mọ̀ tó jẹ́ ènìyàn. Ẹ̀mí mímọ́ ṣe o. Ẹ̀mí àwọn wòlíì. Dúpẹ́ fún ibi tó wà lọ́wọ́lọ́wọ́, sọ̀rọ̀ sókè. Ìwọ kúkú náà dára wá. Ẹ̀mí mímọ́ ṣe. Tẹnu ó tún gbéga o. Bí kò ṣe bàbá lókè. Ẹ jẹ́ kí gbogbo ẹ̀ lọ́wọ́ sókè. Tẹnu ó tún ọpẹ́ mi. Ọlọ́run bàbá lọ́la ìwọ ni. Ọlọ́run sódà wọn òkè. Ìwọ ló dá àwọn gbogbo òkè. Ẹni ní mo fi ọpẹ́. Àwọn mìíràn jẹ́wọ́ wípé oṣó lọ́lọ́run wọn. Àwọn mìíràn jẹ́wọ́ wípé àjẹ́ lọ́lọ́run wọn. Àwọn mìíràn jẹ́wọ́ wípé èmèrè lọ́lọ́run wọn. Ọwọ́ yẹn lókè. Àwọn jẹ́wọ́ tó o bá ti ní ọlọ́run mìíràn sọ̀rọ̀. Ìwọ Olúwa, àwọn ènìyàn. Máa tún ọwọ́ yẹn sí ayérayé. Ẹni lọ Ísírẹ́lì o. Àwọn jẹ́wọ́ rẹ̀ pé. Àwọn mìíràn jẹ́wọ́ wípé Ọ̀yá lọ́lọ́run tàwọn. Àwọn kan sí ẹ̀dá, wọ́n fi ẹlẹ́dàá wọn sílẹ̀. Àwọn kan sí igi, àwọn kan bọ òkè. Ṣùgbọ́n èmi jẹ́wọ́ rẹ pé ìwọ nìkan lọ́lọ́run, ẹ wá yìn o. Ẹ jẹ́ kí ọwọ́ yẹn wà lókè máa jù sí. Ẹ̀mí mímọ́ o. Àjẹ́wọ́ rẹ pé ó ní àwọn tá a jẹ́wọ́ rẹ̀ ní gbangba. Ìwọ gbà ní gbangba. Ọwọ́ yẹn lókè. Ọwọ́ agbára rẹ̀ gbangba gbangba. Owó ti gbà wá ní gbangba.
Ó dẹ̀ kí ayé yẹn òyọ lọ́dọ̀ àwọn ọ̀pọ̀lọpọ̀ owó àwọn mi. Jésù, ẹ ṣé àyè ọpẹ́ yọ. Bàbá yẹ sọ̀rọ̀, ẹ ṣé àyè ọpẹ́ yọ. Ẹ ṣé àyè ọpẹ́ padà yọ. Ẹ ṣé àyè ọpẹ́ yọ. Orí ọ̀gbọ̀ngàn ni. Ẹ ṣé àyè ọpẹ́ yọ. Ẹ ṣé àyè ọpẹ́ yọ. Ẹ ṣé àyè ọpẹ́ padà yọ. Lórí ọmọ àyè ọpẹ́ yọ. Lórí ọkọ àyè ọpẹ́ yọ. Lórí ayé àyè ọpẹ́ yọ. Ọyọ, ọyọ. Ọyọ, ọyọ. Ọyọ, ọyọ. Ìjọ ní májẹ̀mú mi o. Ìjọ ní májẹ̀mú mi o. Ìjọ ní májẹ̀mú mi o. Ẹ̀jẹ̀ dábìlà fọ́bà mi o. Ẹ̀jẹ̀ dábìlà fọ́bà mi o.
Ayé o, àwọn ọba lòdì lẹ́yìn. Ọwọ́ yín lókè. Gbogbo ènìyàn pátápátá. Ẹni tí
Ọba tó dá wa sí.
Ọ̀pọ̀ ìjì ló ń jà lọ́wọ́lọ́wọ́. Níṣẹ́ ló pé wọ́n lè kéré wọn. Tọmọtọmọ lójoojúmọ́ ayé o, yé Jésù, àwọn ọmọ ó yá ọwọ́ ní lókè. Ayé olódùmarè. Ọjọ́ tó dá wa sí o. Hallelujah. Ṣùgbọ́n lélẹ̀, Ọlọ́run àpọ́sítélì la fi. Ọlọ́run májẹ̀mú tí ó jẹ́ kó gbó gbé ẹ̀mí tọmọtọmọ. Mo fẹ́ kó kọ́ ilé dáadáa máa yẹ gbára ẹ̀. Yé Ọlọ́run bàbá lọ́lá. Èmi máa rí iṣẹ́ ọwọ́ tó bá rí sọ̀rọ̀ sókè. Ọlọ́run bàbá dìde. Yé èmi máa rí ọwọ́ ó yẹ sọ̀rọ̀ sókè.
Ọlọ́run Adébáyọ̀.
Lẹ́sẹ̀kẹsẹ̀.
Lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ṣe yánu.
Ilé gẹ́gẹ́.
Èmi táyé mi ní tọ́lọ́run ò dá o. Ó yẹ tó fún bàbá.
Hallelujah. Ah, ah, ṣe dáadáa. Àwọn kan rí fìrí. Ìwọ tó bá gbọ́mọ lọ sí tó gbé padà wálé. Láàyè, mo fẹ́ kó kọ́ dáadáa. Orí fọ́ ẹrí ni, inú ru ẹrí ni. Bóyá lọ paracetamol lórí àdúrà. Ó mú lọ wẹ́rẹ́. Mo fẹ́ kó tú ara rẹ̀ ká. Ó ṣe àwọn ọmọ wọn òru là. Ayé mi wọ́n wọ́n mi wọ́n wọ́n mi wọ́n wọ́n. Ọlọ́run bá bá lọ́la.
Yẹ jó fún bàbá. Ó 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 yẹ jó fún bàbá. Mo rọ́wọ́ rẹ̀. Orí o, orí o, oníṣẹ́ rẹ̀. Orí o, Ṣọ́rọ́ lè tó gbẹ̀yìn ọwọ́ àtẹ́wọ́ la fẹ́ fi ṣe. Jẹ́ kọ́wọ́ yẹn wá máa sọ̀rọ̀. Ọlọ́run àwọn bàbá wa. Ọlọ́run àwọn bàbá wa. Jẹ́ kọ́wọ́ yẹn máa sọ̀rọ̀ báyìí. Ọlọ́run òye ẹlẹ́rìí Ọlọ́run Babájídé. Ẹ̀mí mímọ́ ṣe ọ̀rọ̀. Ọlọ́run àwọn bàbá wa. Ọlọ́run bàbá lọ́lá, Ọlọ́run òye láti lọ. Ọlọ́run òdùsọ̀nà, Ọlọ́run ọ̀rẹ́kọ̀yà. Ọlọ́run àwọn bàbá wa. Ọlọ́run àwọn bàbá wa. Ọwọ́ yẹn lókè sọ wípé alágbára lọ́lọ́run mi. Ọwọ́ ènìyàn báyìí lọ́wọ́ yẹn sókè. Alágbára ní Jésù mi. Ọlọ́run àwọn bàbá wa yẹn. Ọba tó láyé àti òkè. Àwọn ọba tó tí kò lè. Tó bá ní ìgbàgbọ́, orin yẹn máa ṣiṣẹ́ fún wa. Kò sí ohun tí Ọlọ́run kò lè ṣe.
Through the greatness of their power, the enemy will submit their what? Their self.
Agbára wọn, wọ́n
This morning, all your enemy will submit to you as you are going back.
Gbogbo ọ̀tá rẹ yóò yọ̀ǹda agbára wọn fún ọ.
As after this program, all the enemy in your family will submit for you.
Lẹ́yìn ìpàdé yìí, gbogbo àwọn ọ̀tá ìdílé rẹ yóò yọ̀ǹda wọn fún ọ.
Because you have received power.
Nítorí pé o ti gba agbára.
Because you have received power.
Nítorí pé o ti gba agbára.
The power you are going to carry from this place.
Agbára tí ó gbà láti ìlú.
Those who are troubling you, I declare and I prophesy, they will submit for you.
Gbogbo àwọn tó ń yọ ọ́ lẹ́nu. Mo pa á láṣẹ. Wọ́n yọ̀ǹda wọn fún ọ.
Psalm 110 verse 3. He said, "The days of his power, the people shall be willing." Please, person, help me, please. The days of his power, the people shall be willing. When there is no power, nobody will will. But when there is power, obedience, command. Are you ready to have power of command?
Ǹjẹ́ o ṣetán láti ní agbára láti
Are you ready to have a power of command this morning?
Agbára láti máa pa àṣẹ?
We have two types of power.
A ní oríṣi agbára méjì.
That's what we are going to pray this morning.
Òun náà ni a ó gbàdúrà lé lórí lówùúrọ̀.
We have government power.
A ní agbára ti ìjọba.
Just in government power, we have two types of power.
Nínú agbára ìjọba a ní oríṣi méjì.
The military pass decree,
Agbára àwọn àṣẹ.
but the politician works with constitution.
Àwọn tí àwọn òṣèlú.
But the power, the number one who has the power and authority
Ẹni tó ní agbára àkọ́kọ́ àti àṣẹ náà.
But we are not after that.
Ṣùgbọ́n a ò ní ṣe pẹ̀lú yẹn.
But we are talking of the power that control government.
Ṣùgbọ́n à ń sọ nípa agbára tó máa ń darí àwọn ìjọba tó máa ń sọ̀rọ̀.
The power that speaks. That is the power of authority.
Òun ni agbára àṣẹ.
That is the power of God.
Agbára Ọlọ́run.
Listen to me.
Gbọ́ mi.
If you are ready to pray
Tí o bá ṣetán láti gba àdúrà
before 93 o'clock this morning,
láti àkókò yìí títí di aago 3 òru ó ń lọ sínú ìpele tó yàtọ̀.
you are entering a new level. Before we are going to pray,
Kí a tó gba àdúrà,
the Bible said in Acts chapter 2, he said, suddenly they were waiting.
Bíbélì sọ wípé Ó ní wọ́n dúró lójijì.
Suddenly. The fire of Holy Ghost.
Iná ẹ̀mí mímọ́.
They received the Holy Ghost.
Wọ́n sì gba agbára ẹ̀mí mímọ́.
The first prayer we are going to pray, the power of suddenly.
Àdúrà àkọ́kọ́ tí a gbà. Agbára òjijì.
That's what unexpected.
Òun ni àkọ́kọ́. Yìí tí o ò tilẹ̀ lérò.
Are you ready to pray?
Ǹjẹ́ o ṣetán láti gbà á?
I want everybody to stand up.
Mo fẹ́ kí gbogbo wa dúró lórí ẹsẹ̀ wa.
I am not good in song,
Mi ò dára púpọ̀, mo bá ti ń kọrin púpọ̀.
but we are going to, everybody is going to clap and sing this song.
Ṣùgbọ́n a ó pàtẹ́wọ́, a ó sì kọ orin yìí.
Choir, you help me.
Ẹ̀yin akọrin, ẹ ó ràn mí lọ́wọ́.
Lay hands on me with your mighty power. Lay hands on me with your mighty power. Let all my problems vanish away. Lay hands on me with your mighty Holy Ghost, lay hands on me.
With your mighty power.
Holy Ghost, lay hands on me with your mighty power. Let all my problems vanish away. Lay hands on me with your mighty power. Holy Ghost, lay hands on me with your mighty power. Holy Ghost, lay hands on me with your mighty power. Let all my problems vanish away. Lay hands on me with your mighty power. Holy Ghost, lay hands on me Holy Ghost, lay hands on me with your mighty power.
with your mighty power.
Let all my problems vanish away. Lay hands on me with your mighty power. Holy Ghost, lay hands on me with your mighty power. Holy Ghost, lay hands on me with your mighty power. Let all my problems vanish away. Lay hands on me with your mighty power. Holy Ghost, lay hands on me Holy Ghost, lay hands on me
with your mighty power. with your mighty power. Let all my problems vanish away. Lay hands on me with your mighty power.
Holy Ghost, lay hands on me Holy Ghost, lay hands on me
with your mighty power. with your mighty power. Let all my problems vanish away. Lay hands on me with your mighty power.
Holy Ghost, lay hands on me Holy Ghost, lay hands on me
with your mighty power. with your mighty power. Let all my problems vanish away. Lay hands on me with your mighty power.
Holy Ghost, lay hands on me Holy Ghost, lay hands on me
with your mighty power. with your mighty power. Let all my problems vanish away. Lay hands on me with your mighty power.
Holy Ghost, lay hands on me Holy Ghost, lay hands on me
with your mighty power. with your mighty power. Let all my problems vanish away. Lay hands on me with your mighty power.
Listen to me. You are not clapping your hand.
O ò pàtẹ́wọ́ rẹ.
You want to receive the power of God.
Ó fẹ́ gba agbára Ọlọ́run.
When you are clapping, you are drawing God.
Tó bá ń pàtẹ́wọ́ rẹ, ò ń fa Ọlọ́run mọ́ra, ò ń fa àwọn áńgẹ́lì mọ́ra.
You are drawing angel. You are dance. It's time for prayer.
Àkókò àdúrà lélẹ́yìí.
I want to let heaven hear that clap.
Jẹ́ kí àwọn ọ̀run gbọ́ àtẹ́wọ́ rẹ.
We are going to repeat the song.
A ó tún orin yẹn kọ.
Lay hands on me with Holy Ghost, lay hands on me
your mighty power. with your mighty power. Let all my problems vanish away. Lay hands on me with your mighty power.
Holy Ghost, lay hands on me Holy Ghost, lay hands on me
with your mighty power. with your mighty power. Let all my problems vanish away. Lay hands on me with your mighty power.
Holy Ghost, lay hands on me Holy Ghost, lay hands on me
with your mighty power. with your mighty power. Let all my problems vanish away. Lay
Hands on me with your mighty power. Holy Ghost, lay hands on me Holy Ghost, lay hands on me Let all my problems vanish away.
with your mighty power. with your mighty power.
Lay hands on me with your mighty power. Holy Ghost, lay hands on me Holy Ghost, lay hands on me
with your mighty power. with your mighty power.
Let all my problems vanish away. Lay hands on me with your mighty power. Holy Ghost, lay hands on me Holy Ghost, lay hands on me with your mighty power.
with your mighty power.
Let all my problems vanish away. Lay hands on me with your mighty power. Holy Ghost, lay hands on me with your mighty power. Lay hands on me with your mighty power. Let all my problems vanish away. Lay hands on me with your mighty power. Are you ready to pray?
Ǹjẹ́ ẹ ṣetán láti gba àdúrà?
Say, "Oh Lord, unsettling power, unsettling power, rest upon me now, fall upon me now.
Ṣé Olúwa, agbára rẹ, agbára tí ò lè
Unsettling power of Holy Ghost, fall upon me now." Oh yeah, begin to pray.
Ó yá, gbàdúrà.
Unsettling power of Holy Ghost, unsettling power of Holy Ghost, unsettling power of Holy Ghost. Lord, let it fall upon me. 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 Unsettling power. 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 Holy Ghost. Fall upon me. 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 In the name of Jesus.
Amen.
Are you ready to pray?
Ǹjẹ́ ẹ ṣetán láti gba àdúrà?
When you force yourself to pray,
Tí o bá múra rẹ nípa láti gbàdúrà, ó gba.
you will receive. Unwanted in your body will disappear.
Ohun gbogbo tí o ò fẹ́ nínú ayé rẹ yóò pòórá.
You came here for prayer.
O wá sí bíbà yìí fún àdúrà.
I am not, listen to me, this is not warfare.
Kì í ṣe àdúrà ogun ṣùgbọ́n àdúrà agbára.
This is power prayer. You have been praying for warfare.
O ti ń gba àdúrà ogun, ṣùgbọ́n gba agbára.
But receive power. When you have power, there's nothing can near you.
Nígbà tó bá ní agbára, kò sí ohun tó máa súnmọ́ ọ.
He said, the days of the power, the people shall be willing.
Ó sọ pé ọjọ́ agbára àwọn ènìyàn yóò fẹ́.
He said, your enemy will submit.
Ó sọ pé àwọn ọ̀tá rẹ yóò yọ̀ǹda.
When you have power, enemy will submit.
Nígbà tí o bá ní agbára, ọ̀tá yóò yọ̀ǹda.
We came here because of one person.
A wá síbí báyìí nítorí ẹnìkan.
Because there's power in him.
Nítorí pé agbára wà nínú ayé rẹ̀.
And the enemy submit.
Àwọn ọ̀tá sì yọ̀ǹda.
You are going to pray.
Ó gbàdúrà.
Say, "Oh Lord.
Sọ pé Olúwa.
Oh Lord.
Olúwa.
Oh Lord.
Olúwa.
Oh Lord.
Olúwa.
Release your unsettling power and authority."
Yọ̀ǹda agbára àṣẹ rẹ̀.
Are you understanding the prayer?
Ṣó yé yín?
In Acts chapter 2, they were waiting.
Nínú ìwé Iṣẹ́ àwọn Àpọ́sítélì orí kejì, wọ́n ń dúró.
Suddenly, Suddenly, the power of Holy Ghost fall upon them.
Lójijì. Lójijì. Agbára ẹ̀mí mọ́ bà lé wọn.
I was in kind of program like this
Mo wà nínú ìpàdé bí eléyìí bí ọdún mélòó sẹ́yìn.
some years back. They were doing program like this.
Wọ́n ń ṣe ìpàdé bí eléyìí.
A man came from Ibadan
Arákùnrin kan wá láti ìlú Ìbàdàn ní ìjọ tí wọ́n dárúkọ yẹn.
in Assemblies of God, Reverend B. We were passing.
Sọ à ń kọjá lọ.
As the man was saying, he was singing a song.
Bí ìránṣẹ́ rẹ̀ sì ń kọ orin kan.
Say jiggy jiggy. He said everything should be removed. We were laughing.
Ó ní kí gbohun gbogbo kó kúrò, a sì ń rẹ́rìn-ín.
He now said, when he raised this prayer,
Ó sọ pé tóun bá ti pe àdúrà yìí, níbi tá a bá ti wà,
where we are, something came over me.
nǹkan kan sì bà lé mi.
Five of us.
Àwa márùn náà.
And when we moved from where we are,
Nígbà tí a kúrò níbi tá a wà,
we went to go and stand.
A lọ dúró.
As the prayer was going,
Nígbà tí àdúrà náà ń lọ,
I fell in the power of Holy Ghost.
mo sì ní ipa agbára ẹ̀mí mímọ́.
This is how the grace of God came upon me.
Báyìí ni oore ọ̀fẹ́ Ọlọ́run bà lé mi wá sínú ayé mi.
When they are doing this kind of program,
Nígbà tó bá ń ṣe irú ìpàdé báyìí, ṣí ọkàn rẹ payá.
open your heart. Are you not tired of casting demons?
Ṣé kò sú ọ ni láti máa lé ẹ̀mí àwọn èṣù jáde ni?
Are you not tired of every day you wake in the morning, so so battle, battle, battle?
Ṣé kò sú ọ ni ní gbogbo ọjọ́ tó bá ti jí ogun ogun tó bá ní agbára
When you have power. When you don't cast battle.
tí o ò bá lé ogun.
That is said the word to you this afternoon.
Ìdí náà mo ṣe bàbá wa rán ọ̀rọ̀ sí wa.
Yesterday afternoon. He said because you don't have power, that's why they feed you in the dream.
Ó sọ wípé nítorí pé ò ní agbára náà náà ṣe ń fi oúnjẹ fún ọ lójú lójú oorun.
Only that word will make you to pray.
Ìyẹn gan lásán ó mú ọ ó yẹ kó mú ọ láti gbàdúrà.
I want everybody to stretch your hand up.
Mo fẹ́ kí gbogbo wa nawọ́ wa sókè.
Say, "Oh Lord, Holy Spirit, power of God, the ancient power of the Pentecost, ancient power of Pentecost, Fall upon me now.
Sọ wípé Olúwa, Ẹ̀mí Mímọ́, agbára Ọlọ́run, agbára ìgbà ti ọjọ́ ti ọjọ́ Pentecost.
Fall upon me now. Fall upon me now. Fall upon me now. Oh yeah, begin to pray. Ancient power of the Pentecost. Ancient power of the Pentecost. Fall upon. Fall upon. Fall upon. Fall upon me. Fall upon me. Fall upon me. Fall upon me. Ancient power. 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 Ancient power of the Pentecost.
Ti ọjọ́ Pentecost.
Of the Pentecost. Fall upon me. Ancient power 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 of the Pentecost. In the name of Jesus.
Amen.
So Lord, power that makes enemy to submit.
Sọ pé Olúwa, Agbára tí ó máa ń jẹ́ kí àwọn ọ̀tá kó yọ̀ǹda ara wọn.
In Psalm 60 say the enemy will submit.
Ó sọ pé àwọn ọ̀tá yóò yọ̀ǹda.
Do you know how you are going to pray this prayer?
Ǹjẹ́ o mọ bí ẹ ṣe gba àdúrà yìí?
You are going to clap your hand.
Ó pa àtẹ́wọ́ rẹ.
As I begin to clap my hand, the power that will make enemy to submit for me.
Bí mo ṣe ń pa àtẹ́wọ́ mi. Agbára tí ó jẹ́ kí àwọn ọ̀tá kó yọ̀ǹda agbára wọn Ó yá, yọ̀ǹda Gba gbàdúrà.
Oh Lord, release it for me. Oh yeah, begin to pray. Oh Lord, the power that will make enemy to submit. As I begin to clap your hands, let it, Lord, release for me. Power that will make enemy to submit. Lord, give me with that power. Power and authority that make enemy to submit. Power and authority that make enemy to submit. Lord, release it upon me. Lord, release upon me. Lord, release upon me. Lord, raise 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 upon me. Power that make enemy to submit. Lord, release it. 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 Lord, release for me. Release that power. Release that power. Begin to pray. Release that power. Release that power. Release that power. Release that power.
Ọ̀tá kó yọ̀ǹda agbára
Lord, release that power. Lord, release that power. Lord, release that power. Lord, release that power.
Agbára tí ó jẹ́ kí àwọn ọ̀tá kó yọ̀ǹda agbára wọn sílẹ̀.
Lord, release that power. Ba, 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 ba. Lord, raise that power. Raise that power. Release upon me. Raise upon me.
Sí wọn sílẹ̀ fún mi.
Raise upon me. Oh yeah, begin to pray. Raise upon me. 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 Raise upon me.
Lórí ayé mi.
In the name of Jesus.
Amen.
So Lord, Power and authority That power and authority that will change my life.
Sọ pé Olúwa. Agbára àṣẹ. Yí ayé mi padà.
Power and authority that will change my life.
Agbára àti àṣẹ Ọlọ́run tí ó yí ayé mi padà.
That will renew my life.
Tí ó tún ayé mi ṣe.
Put me in the right place.
Tí ó fi sí ọ̀nà tó tọ́.
That my glory wants to live.
Tí ògo mi nílò.
Listen to me. There's a power come upon you.
Gbọ́ mi.
It will change your shape and your glory.
Tí agbára bá bà lé ọ. Ayé rẹ padà àti ògo rẹ padà.
So Lord, you are going to shout.
Sọ wípé Olúwa. Wọ́n á pariwo.
Say, "Oh Lord, the power and authority that will change my destiny.
Sọ pé Olúwa. Agbára àti àṣẹ tí ó yí àyànmọ́ mi padà.
Enter me now.
Wọnú ayé mi báyìí.
Enter me now.
Wọnú mi báyìí.
Oh yeah, begin to pray.
Gbàdúrà.
Yes.
Hold on. Power and authority that will change my destiny.
Agbára àti àṣẹ tí ó yí ayé mi padà, tí ó yí àyànmọ́ mi padà sí rere.
Enter me. Enter me. Enter me.
Ó yá, wọnú ayé mi.
Enter me. Enter me.
Agbára àti àṣẹ rẹ tí ó wọnú ayé mi, tí ó tún ìpín àti àyànmọ́ mi ṣe sí rere.
Enter me. Enter me. Enter me. Enter me. Enter me. Enter me.
Ó yá, wọnú ayé mi.
Enter me. Enter me.
Ó yá, wọnú ayé mi.
Enter me. Enter me.
Agbára àti àṣẹ rẹ tí ó yí àyànmọ́ àti àṣẹ ayé mi padà, tí ó yí padà sí rere.
Enter me. Enter me. Enter me. Enter me. Enter me. Enter me.
Ó yá, wọnú ayé mi.
Enter me. Enter me.
Agbára àti àṣẹ rẹ tí ó yí àyànmọ́ mi padà sí rere, tí ó yí ìgbé ayé mi padà sí rere.
Enter me. Enter me. Enter me. Enter me. Enter me.
Wọnú ayé Agbára àti àṣẹ rẹ tí ó yí ìgbé ayé mi padà, tí ó yí ìgbé àti àyànmọ́ mi padà sí rere.
Enter me. Enter me. Enter me. Enter me. Enter me. Enter me.
Wọnú ayé mi.
Enter me.
Agbára àti àṣẹ rẹ tí ó yí ayé mi padà sí rere.
Enter me. Enter me. Enter me. In the name of Jesus.
Amen.
The Lord said, "I give you power to make wealth."
Olúwa sọ pé òun fún ọ ní agbára láti ní ọrọ̀.
Without power, you cannot do anything.
Láìsí agbára, o ò lè ṣe ohunkóhun.
Because I've been watching you since yesterday.
Nítorí pé mo ti ń wò yín láti àná.
If say they raise a demon that is fighting, you will jump and begin to pray.
Sọ pé ẹ̀mí òkùnkùn tó ń jà, Wàá máa fò sókè, wàá máa gbàdúrà.
Listen to me. This is the prayer you need.
Agbára tí o nílò, àdúrà tí o nílò nìyí.
I ask for power.
Mo béèrè fún agbára.
I pray for power
Mo gbàdúrà fún agbára
for 21 years.
fún ọdún 21.
I pray for power.
Mo gbàdúrà béèrè fún agbára.
Only me wey side bush be stained. You know why I pray for power?
Ṣé mọ bí tí mo ti lọ ń gbàdúrà láti béèrè fún agbára?
There was a young girl in my church.
Ó ní ọ̀dọ́mọbìnrin kan ní ìjọ mi.
Anytime I come from program,
Ní gbogbo ìgbà tí n bá ti wá fún ìpàdé, tí n bá ti ń ṣe ìpàdé,
if I'm doing a program, he will say, "It's too small. He has not got power."
a máa sọ pé mo kéré, mi ò tí ì ní agbára.
I start praying.
Mo bẹ̀rẹ̀ sí ń gbàdúrà.
If I go to mountain, I come back.
Tí n bá lọ sórí òkè, tí n bá padà dé,
She said, "Marine, from marine witchcraft."
Ó jẹ́ àjẹ́ inú omi.
And I invite somebody to my church.
Mo wá pe ẹnìkan wá sí ìjọ mi.
As the person lay hand on him, the man of God
Nígbà tí ìránṣẹ́ náà dáwọ́lé obìnrin náà, ó sì ṣubú.
His neck bent.
Ìránṣẹ́
The neck of the man of God bent.
Ọrùn ìránṣẹ́kùnrin náà ó yí sọ́tún, ó yí sórí kejì.
We begin to beg her.
A bẹ̀rẹ̀ sí ń bẹ obìnrin náà.
And I say, "It's an insult to me."
Mo wá sọ pé ó jẹ́ ìtìjú àti ẹ̀gbin fún mi.
I started fasting and praying.
Mo bẹ̀rẹ̀ sí ní gba àwẹ̀ àti àdúrà.
The day God do me, I received the real power of God.
Ní ìjọ́ tí mo gba agbára ìjìnlẹ̀ ti Ọlọ́run,
And I put to a program, the battle is over.
Mo wá ṣe ìpàdé kan tí a pe àkọlé rẹ̀ ní ogun náà ti parí.
As the girl came into today, run mad.
Nígbà tí obìnrin náà, arábìnrin náà wá, ó ti ya wèrè títí dòní.
See, when power come upon you, your enemy will run mad.
Nígbà tí agbára bá bà lé ọ, ọ̀tá rẹ yóò ya wèrè.
Those who are troubling you, they begin to run from you.
Gbogbo àwọn tó ń yọ ọ́ lẹ́nu yóò máa sá fún ọ.
When you sit down, some of you sit down,
Púpọ̀ nínú yín tẹ́ bá jókòó, Ẹ jókòó, ẹ ò fẹ́ gbàdúrà.
you don't want to pray. You were dancing.
Ẹ ń jó tẹ́lẹ̀ o.
You enter motor, pay transport there.
O wọ mọ́tò, o sanwó ọkọ̀ wá síbí.
When you go back empty, what are you going to show?
Tó bá wá padà lọ́wọ́ òfo, Kí ló fi hàn?
What are you going to if Baba himself can be going to mountain as every time,
Tí bàbá fúnra wọn bá ń lọ sórí òkè ní gbogbo ìgbà,
he knows the secret of power.
Wọ́n mọ àṣírí àdúrà agbára.
We have two types of men of God.
A ní oríṣi àwọn ìránṣẹ́ Ọlọ́run méjì.
We have those who are theologians.
A ní àwọn tí wọ́n mọ ìjìnlẹ̀ ìwé mímọ́, tí wọ́n gboyè rẹpẹtẹ nínú ìwé mímọ́.
They have PhD in philosophy. They can polish you with their mouth,
Wọ́n lè fi ẹnu wọn láti tún ọ ṣe, ṣùgbọ́n kò sí agbára nínú wọn.
but there's no power. But the real one that have power,
Ṣùgbọ́n èyí tó jẹ́ ìjìnlẹ̀ tó ní agbára, wọ́n á wá Ọlọ́run.
they find God. There's one, listen to me, there's one.
Ọ̀kan wà.
God, they don't see God, don't find them, they find God by themselves.
Ọlọ́run ò kí wá wọn, àwọn náà ń wá Ọlọ́run fúnra wọn.
The one that look for God goes to bush.
Àwọn tó ń wá Ọlọ́run wọ́n á lọ sínú igbó.
That is why if you want to find God in this place, you will get it today.
Ìdí náà tó bá fẹ́ wá Ọlọ́run níbí báyìí, ó rí lónìí. Amen.
When Baba is telling, "I have spent 21 days in this place."
Mo sọ fún yín, mo wà níbí báyìí fún ọjọ́ 21, kò sí ẹnikẹ́ni níbí.
This beach, nobody was here. 21 days I came here to stay.
Fún odidi ọjọ́ 21 ni mo fi wà níbí.
That's about 8 years ago.
Bí ọdún 8 sẹ́yìn.
I stay here 21 days.
Mo wà ní bíbáyìí fún odidi
I want everybody to open your heart and pray.
Mo fẹ́ kí ẹ ṣí ọkàn yín payá kí ẹ sì gbàdúrà.
Oh Lord, Holy Spirit, Change my power that will change my life.
Olúwa. Ẹ̀mí Mímọ́. Agbára tí ó yí ayé mi
The power that will change my glory.
Tí ó yí ògo mi padà.
In this program, release it for me now.
Nínú ìpàdé yìí.
Oh yeah, begin to pray.
Gbàdúrà.
Change my glory. Lord, raise one. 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 Baba, raise one. Lord, release. Baba, release. Lord, release. Release for me. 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 Oh yeah, begin to pray. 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 Ba, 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 ba. Release for me. Lord, raise one. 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 Parabababa. Parabababast. Parabababast. Parababast. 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 In the name of Jesus.
Amen.
So, Lord, power that will bring peace.
Agbára tí ó mú àlàáfíà wá.
Are you communicating?
Ǹjẹ́ ó ń yé yín bí?
Baba said,
Bàbá sọ wípé
he said a man of, he said a prophet insult him. He said he's sleeping in the bush.
Wọ́n sọ wípé wòlíì kan ó fi àbùkù kan àwọn wípé àwọn ń sùn nínú igbó.
He now asked, say, God, that insult.
Àwọn wá sọ pé àbùkù tó fi kàn mí.
He said, he don't have one. He's a bushman.
Ó sọ pé wọn ò tiẹ̀ mọ nǹkan kan.
He said, God, I challenge you.
Ọmọ èèyàn inú igbó ni Ó wá sọ pé wọ́n wá sọ pé tó bá pé ìwọ Ọlọ́run ló pè mí.
If you are the one who call me, prove yourself in my life. That is power.
Ó yá, jẹ́wọ́ agbára rẹ, agbára nìyẹn.
He said, before 3 months,
Wọ́n ní kí oṣù 3 tó pé, Olúwa sì yí ohun gbogbo padà.
God changed everything. Do you want God to change your story?
Ǹjẹ́ o fẹ́ kí Olúwa kó yí ìtàn rẹ padà?
Do you want God to change your story?
Ǹjẹ́ o fẹ́ kí Ọlọ́run kó yí ìtàn rẹ padà?
Say you need power.
Sọ wípé o nílò agbára.
Tell somebody close to you, you need power.
Sọ fún ẹni tó súnmọ́ wípé o nílò agbára.
Say, oh Lord, power that will change my life and authority that will bring peace to my life.
Sọ wípé Olúwa, agbára tí yóò yí ayé tí yóò mú àlàáfíà wá sínú ayé mi.
Holy Spirit, endow me with that power.
Ẹ̀mí Mímọ́.
Oh yeah, begin to pray.
Gbàdúrà.
Power that pray, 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 pray. Lord, pray. Lord, pray. Let it begin to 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 pray. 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 Papa, pray. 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 Oh yeah, pray. Begin to pray. Begin to pray. Pasakababa. Parabus. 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 Lebebes. Pasata baba. Lebebes. Parababas. Lebebes. Pasata baba. Parababas. Lebebes. Pasata. Pasata. Lebes. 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 Pas. Par. Pasata. Parababa. Parabas. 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 In the name of Jesus.
Bẹ́ẹ̀.
The mother that give birth to me like power.
Ìyá tó bí mi ó fẹ́ràn agbára.
My mother went to go and fast. No, no water.
Ó lọ gbàwẹ̀, kò sí omi.
For 27 days.
Fún odidi ọjọ́ 27.
God didn't answer her.
Ọlọ́run ò sì dá wọn lóhùn.
He went again for 14 days.
Ó tún wá lọ mìíràn fún ọjọ́ 14.
He was vomiting blood.
Wọ́n ń pọ ẹ̀jẹ̀.
God now tell him,
Ọlọ́run wá sọ fún wọn,
"I will not give you power.
Mi ò ní fún ọ ní agbára.
You are working for your son."
Ò ń ṣiṣẹ́ fún ọmọ rẹ ni.
He said, "That one."
Ìyẹn torí yẹn.
He said, "That one,
Ìyẹn
that stubborn one."
ọmọ tó jẹ́ ọmọ ìpáǹlẹ̀ yẹn.
He said, "That's the one I will give it to."
Èyí tó jẹ́ ọmọ alágídí yẹn gangan ni màá nígbà tọmọ náà bá dé, yóò ṣiṣẹ́ náà.
He said, "When the time come, he will do the work." The old people are, my mother said, the one my mother even want to do the work, he was not happy.
Èyí tí màmá mi fẹ́ kó ṣiṣẹ́ náà, inú rẹ̀ Wọ́n tún lọ gbàdúrà.
He went to go and pray again. You are going to pray.
Ó gbàdúrà.
Say, "Oh Lord, I have been waiting for you.
Wípé Olúwa,
This is the hour.
Wákàtí náà ní.
This is the hour.
Wákàtí náà ní.
This is the hour."
Wákàtí náà ní.
Are you ready?
Ǹjẹ́ ẹ ti ṣe tán?
Say, "Oh Lord, I have been waiting for you.
Sọ wípé Olúwa, mo ti ń dúró dè ọ́.
This is the hour for me to receive the power, the power of the Holy Ghost.
Wákàtí náà ní. Láti gba agbára náà. Agbára ẹ̀mí Yọ̀ǹda rẹ̀ fún mi.
Release it for me now. Release it for me now."
Yọ̀ǹda rẹ̀ fún mi.
Oh yeah, begin to pray.
Gbàdúrà.
Yes. Oh Lord, I've been waiting for you. The hours for you to release the Holy Ghost for me. The hour for you to release the Holy Ghost. The hour for you to release the Holy Ghost for me. The hour for you to release the Holy Ghost for me. The hour for you to release. The hour for you to release. Yeah, I know. The hour for you to release, for you to release, for you to release, for you to release. In the name of Jesus.
Amen.
Put up, stretch your hand up.
Ẹ nawọ́ yín.
I declare
Mo pa á láṣẹ.
The powers of the Holy Ghost
Agbára ẹ̀mí mímọ́
that rests upon the disciples
tó bà lé àwọn ọmọ ẹ̀yìn Jésù.
I release that power upon you now.
Mo yọ̀ǹda agbára náà sínú ayé rẹ nísìnyí.
The power that will put your enemy ashamed.
Agbára tí ó mú tí ó dojú ti ọ̀tá rẹ.
The power that will straighten every problem in your life.
Èyí tí ó mú kí gbogbo ìṣòro ayé rẹ kó pòórá.
In this program today,
Nínú ìpàdé yìí lónìí.
receive it in the name of Jesus.
Ó yá, gba agbára náà lórúkọ Jésù, àmín.
Receive it in the name of Jesus.
Gbà á, àmín.
Receive it in the name of Jesus.
Gbà á, àmín.
Receive it in the name of Jesus.
Gbà á ní orúkọ Jésù.
Receive it in the name of Jesus.
Gbà á ní orúkọ Jésù.
Because you are here,
Nítorí pé o wà níhìn-ín.
I declare
Mo pa á láṣẹ.
every power that be suppressing you,
Gbogbo agbára tó ń yọ ọ́ lẹ́nu.
the powers of the old you are received, will overcome that power.
Agbára ìgbàanì tí o ti gbà. Yóò sì borí agbára náà.
As you are here, I declare, I declare, and I prophesy what you cannot do before, what you cannot do before, after this program, you shall begin to do it.
Bí o ṣe wà níhìn-ín. Mo pa á láṣẹ. Mo pa á láṣẹ. Mo sì sọ àsọtẹ́lẹ̀. Ohun tí o kò lè ṣe tẹ́lẹ̀. Tí o ò lè ṣe tẹ́lẹ̀. Lẹ́yìn ìpàdé yìí, ó bẹ̀rẹ̀ sí máa ṣe wọ́n. Amen.
Everything that you have lost,
Ohun gbogbo tí o ti pàdánù.
power to receive, power of restoration, receive in the name of Jesus.
Agbára láti gbà á padà. Agbára ìgbàpadà. Gbà á lórúkọ Jésù.
Receive in the name of Jesus.
Lórúkọ Jésù.
Receive in the name of Jesus. Receive in the name of Jesus. Receive in the name of Jesus. Receive in the name of Jesus.
Jésù.
It shall be well with you.
Yóò sì dára fún ọ.
It shall be well with you.
Yóò dára fún ọ.
It shall be well with you.
Yóò dára fún ọ.
It shall be well with you.
Yóò dára fún ọ.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.